Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi ní àárọ̀ yìí wípé ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ àná. Lórúkọ Jésù Kristi olùgbàlà, á dára fún gbogbo wa. Ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù kò ní di òpin ẹ̀mí wa, aburú kan kò ní ṣẹlẹ̀ sí wa. Gbogbo ìrìn àjò tẹ́ ẹ fẹ́ lọ lọ́sẹ̀ yìí, ọwọ́ Olúwa yóò ṣáájú yín, ààbò yóò sì dájú. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 17 ni mo fẹ́ kà kó tó di wípé mo súre fún wa ní àárọ̀ yìí. Ṣùgbọ́n Olúwa dúró tì mí, ó fún mi lé agbára tí mo fi wàásù ìyìn rere lẹ́kùnrẹ́rẹ́ tí gbogbo àwọn tí kìí ṣe ti Jésù fi gbọ́. Bẹ́ẹ̀ ni mo ṣe bọ́ lẹ́nu kìnìún. Hallelujah. Ìránṣẹ́ Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbí. Pọ́ọ̀lù Àpọ́stélì ló ń bá Tímótì sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti wàásù ìyìn rere lẹ́kùnrẹ́rẹ́. Ó ní fún àwọn tí kìí ṣe ti Jésù, ó ní wọ́n gbọ́ ìyìn rere, ó ní Ọlọ́run dẹ̀ gba òun lẹ́nu kìnìún. Gbogbo ẹ̀yin tí ẹ ní oore ọ̀fẹ́ láti gbọ́ ohùn mi láàárọ̀ yìí, gbogbo kìnìún ayé tó yanu sílẹ̀ láti gbé ọ jẹ ní ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù wàá bọ́ lẹ́nu wọn. Ìránṣẹ́ Ọlọ́run yìí ń wàásù gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé kò rọrùn láti jẹ́ òjíṣẹ́ Olúwa. Ó ń wàásù fún àwọn òtòṣì, fún àwọn ẹlẹ́ṣẹ̀, fún àwọn ènìyàn búburú, fún àwọn ènìyàn rere. Ṣùgbọ́n ẹni tó pè é ṣiṣẹ́ ó gbà á lọ́wọ́ kìnìún ayé, kò jẹ́ kìnìún ó pa lára. Ọ̀tá wa wípé Sátánì, ọ̀tá wa ni, ó ń bú ramúramù bíi kìnìún, ó ń wá ẹni tí ó pàjẹ́. Gbógo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run, torí pé Olúwa gba Pọ́ọ̀lù Àpọ́stélì ní ẹnu kìnìún. Ẹ tẹ́wọ́ síwájú kí n súre fún yín. Bí ẹ ṣe ń jáde lọ ní ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí, gbogbo kìnìún ayé tó yanu sílẹ̀ níbi iṣẹ́ rẹ̀, kìnìún ayé tó yanu sílẹ̀ ní ọ́fíìsì dì ọ́, kìnìún ayé tó yanu sílẹ̀ pé tó bá ti bọ́ síta lòun máa gbé ẹ jẹ, kìnìún tó yanu sílẹ̀ di àwọn ọmọ rẹ̀ nírìn àjò òpin ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù Olùgbàlà, kí ọwọ́ Olúwa dí wọn lẹ́nu, kó o bọ́ lẹ́nu wọn. Ẹnu tí wọ́n yà sílẹ̀ yẹn kàn fi ṣera wọn léṣe. Jálẹ̀ ọ̀sẹ̀ yìí àti jálẹ̀ ọjọ́ ayé rẹ̀, jálẹ̀ ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù, kìnìún ayé ò ní rí ọ gbé jẹ. Kìnìún àdúgbò tí ń bú ramúramù kò ní rí ẹ gbé jẹ o. Kìnìún tó ń bú níbi iṣẹ́ yín kò ní rí ọ gbé jẹ. Àwọn kìnìún, àwọn àmọ̀tẹ́kùn ènìyàn, àwọn kìnìún ènìyàn, kìnìún láàrin ènìyàn, àmọ̀tẹ́kùn láàrin ènìyàn tó ya ẹnu sílẹ̀ láti gbé ọ, láti gbé àwọn ọmọ rẹ, láti bà iṣẹ́ rẹ jẹ́, lórúkọ Jésù, kí ọwọ́ Olúwa kó dí wọn ní ẹnu. Ààbò yóò wà lórí rẹ nínú àjò òpin ọ̀sẹ̀ yìí. O ò ní sì jẹ, o ò ní sì mu. Lórúkọ Jésù Olùgbàlà, ibi kò ní ṣẹlẹ̀ sí ọ. Gbogbo wọn tí wọ́n kóra wọn jọ pọ̀ láti ṣe ọ níbikíbi kó bá wọn. Wàá lọ láyọ̀, wàá dẹ̀ bọ̀ láyọ̀, ojú ò ní tì ọ́. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi tí ń tòótọ́, the Reverend Paul Olúwapẹ́milé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rọ̀ Tìǹbù bus stop, ìlú Gòkè Ìta Ìdí Àbá Abẹ́òkúta, Ògùn State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.